Hello, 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 ẹ káàsán. Yeah. Hello, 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 ẹ káàsán. Yeah. Hello, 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 ẹ káàsán. Yeah. Hello, hello. Hello, ẹ káàsán. Hello, good afternoon, good afternoon, good morning. Well, Okunbo wá, hello, ìyá mi, hello, hello, ma. Ẹ káàsán. Hello, good afternoon, good morning, good evening, according to your time. And welcome to YSK Gist TV. I welcome you all, and I also welcome you on Facebook to Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni Yèyélúfẹ̀. Yeah, I welcome you all. Welcome, welcome, welcome to join me today. Please, if this is the first time of joining my program, can you please subscribe to my channel? So on Facebook to join me there also. Yes. As you coming in, please click on the notification button so that whenever I come on live, you can get a notification before I start it or when I upload a video. You all know that I don't have any topic. I do have a lot of topic, but you all know that my love goes for my daughter, my queen Naomi Shilekunola. Yes, so ọ̀tá tí ò fẹ́ kọ́ lọ ṣe kí ni? Ooh. Yeah. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé àsìkò yìí. Mo kí gbogbo wa pé a kú fọmọnìyàn ṣe. Mo kí yín pé ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣeun. Yeah. Mo kí gbogbo wa o wípé inú wa dùn, ayọ̀ wa kún, àdúrà wa gbà, àní dààmú, àní ṣẹlẹ́yà. Tètè dé òde ní pè wá láṣẹ Elédùmarè. Àjọrò àánú gbà lágbára Ọlọ́run. Ọlọ́run á dá gbogbo àwọn ọmọ wa náà sí. Gbogbo àwọn ọmọ wa náà máa yàn ni wọ́n máa yanjú láṣẹ Elédùmarè. Àní kàn bànújẹ́ lágbára Olúwa. Ìrìn àjò ayé wa ti sàwọn ọmọ wa kò ní dojúrú. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Ògo àti ẹwà Ọlọ́run tó hàn nínú ayé wa kò mà ní dìbàjẹ́. Yes, kò ní dìbàjẹ́. A kì í mọlẹ̀ gbá lójú aṣebi, bẹ́ẹ̀ ni lójú ọ̀tá. Tó gbogbo ohun tá a bá ṣe, gbogbo ohun tẹ́lẹ̀gẹ̀dẹ̀ wa bá fọwọ́ kàn, dídùn ló máa máa dún. Mo kí gbogbo wa pé a kú fọmọnìyàn ṣe, a kú bíbí ire, a dẹ̀ kú ọjọ́ òní, ọjọ́ ìṣẹ́gun. Bàbá yèyé á ṣẹ́gun fún wa, Elédùmarè á ṣẹ́gun fún gbogbo wa lágbára Olúwa, lágbára dániwáyé, lágbára ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa. A ò ní sọnù, a ò ní sọmọ nù, a ò ní sọmọ. Good day, ìyá mi, good day, good day, good day. Thank you, thank you, thank you, thank you, thank you so much. Okay, I'll adjust to that. Thank you, thank you. I appreciate you all for joining me. I appreciate you. Yeah, thank you. Okay, yes, you all know that my own thing is a little bit different. I don't know why. Sorry if I'm eating. I just quickly want to. It's getting to a brunch now. You know, this is after 11 here. Ẹ má bínú sí mi pé mò ń fi jẹun, but ẹ bá mi jẹun anyway. Yeah, let's go there. Queen Naomi Shilekunola, what can I do without you? Is there anything that I can do to stop talking about you? I don't know. I don't know. I don't know. And I don't think so. Good day, Yami. Good day. I don't think so. Ọ̀rọ̀ Naomi Shilekunola, Naomi topic has become something that any normal human being cannot do without. Yes. For all good people that wish themselves good, that wish their children, their family, wish them well, yeah, they can do without Naomi's topic. And as you all know, that I'm not a person that quickly come out and jump into conclusion. But today, I'm going to tell you something that I have been waiting for this to happen. Mo ti ń dúró ọjọ́ ti pẹ́. I have been waiting, but we have to give glory to God. And you don't jump over people. Àwọn Yorùbá ní a kì í ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ because you don't know, maybe what they were trying to say is not what you meant. You don't know. That's why I do not come out. Naomi, congratulations. I congratulate you a lot. Congratulations. Hello, Boseji. Thank you for joining me. I congratulate you a lot. The Lord has blessed you. Oh, yes. You are so amiable, adorable, beautiful, amiable woman. Why will your enemy not cry? Your enemy will cry. What can you do to stop your enemy for crying? You can't stop them for crying because you know what? What is the name of ẹyẹ ọ̀kín? If anybody, because peacock, peacock. You all know how beautiful peacock is. Some people were still jealous how she walks, like she crawl. People were still jealous of peacock. Can you imagine? Even if you don't see it all, but you can tell the beautiful that you were looking, how the beautiful is, then you can use that to judge. And people said, our elderly said, a silence is the best answer for a fool. Also, they said, for someone that is quiet, you can never know what is inside that person. Naomi has been quiet. She's so quiet. Ó dákẹ́, ó ń wò. Àdàbà forí kodò bí ẹni tó ń wò ṣe ẹyẹ. Naomi, I give it to you. Ọmọ ni ẹ́. In fact, you are a bless to all women in the whole world. You are a bless. And I congratulate your mother. I will always congratulate your mother because the Lord has blessed the eggs in her. Ẹyin ayọ̀ ló wà nínú ìyá ẹ̀. Mi ò gbọ́dọ̀ má bàa dúpẹ́. Tá bá rí obìnrin tí ò lè bá ìyá ẹ̀ dúpẹ́, Naomi, tí ò dẹ̀ lè bá ẹ yọ̀, irú obìnrin bẹ́ẹ̀ kì í ṣe ẹni tó rí dùnnú rí, kò dẹ̀ lè rí dùnnú láéláé. Naomi, I'm so proud of you. I am so proud of you. For all of us, for I would say thousands, millions of women cannot handle the situation the way Naomi handled it. Even I, that is sitting next in front of you here, I can never handle things the way Naomi handled it. That's why I said, silence is the best answer for a fool. Àwọn àgbà ní òòṣà agbeni má fọhùn, a ò lè mọ tẹni tó ń ṣe. Yes. Àgbá tí ò lómi nínú ló máa ń pariwo. Arẹwà amúnigún ni ẹran ìbíyẹ, ìbíyẹ fọ́jú ọ̀tún olówó ẹ̀fọ́ tòsì. Ìwọ kọ́ ló máa gbé mi gún kábíyèsí. Á ó kéré gan-an. O ò tó gbé mi sáré. Ọmọ ọ̀ka mi ò tó gbé sáré. Dèpòdépò èmi fúnra mi bí mo ṣe kúrú yìí. Ẹ gbọ́ ni. For whoever wants to go to war, you should prepare. You should be ready before you're ready. Maybe you forgot that I told you that you were the one that bring me out and set me On this seat that I'm sitting right now, Arewa, I came out because of you. I was one watching your show, but I now realize you're going beyond your boundary as a woman. Nobody does it. As a woman, for someone that is heartfelt, for someone that have the spirit of the God in her, for someone that believe she was created by a God, by I mean, she was created as a woman to come to this world and produce a human being. We never stand to destroy anybody's life. Sorry if I'm eating. I just want to eat something. I'm sorry. Arewa, I know you're a mean person, but let me tell people your secret. You surrender your life because of Naomi's case, that you will fight the battle till you see the end. Ó ti ṣòfò. Sọ fún ẹ, I told you, you were not born by the good mother. If your mother still alive and she's in support of what you are doing, people can tell that you are not from good background. Definitely your family must have been a destroyer, enemy of progress. But you know one thing? Sorry, I don't like eating when I can zip my coffee, but I don't like to eat. I'm sorry. That's disrespectful. I'm sorry about that. Oh, Tilerewa. But one thing that I don't like to be stressed myself on you is, I don't know. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé dáadáa, ẹ mọ̀ pé mi ò kà. You all know that I'm not educated. I'm not a learned woman. You all know that. Ikú tó bá máa pa ni kó jaṣọ, táṣọ bá máa pa ni kó jaṣọ rè. Kì í ṣe bí irú ẹ̀, Arẹwà. Kì í ṣe bí irú ẹ̀, nítorí wípé ihun tó jálù yìí, o ò múra re kó o tó bọ́ sí gbangba ayé. Ó wá gorí ẹ̀ tán, wọ́n fi ẹ̀gún gún ẹ lọ́wọ́, wọ́n ná fún ẹ lówó, ó wá tẹsẹ̀ bọ́, ó wá ti dìtìjú fún ẹ, ó wá ló máa rún, ó wá ní kí kàkà kí tọ̀pọ̀ lọ́ ẹ kó má dùbẹ̀, tapá titan á lọ sí láṣẹ Elédùmarè, tapá titan á lọ sí. Kì í ṣe nǹkan méjì ní ìṣépè fún ẹ o, but that's what you request for. You ask for it. Ẹ bá mi rẹ bá mi mú coffee. It's chilling here. Yeah. Tí aṣọ bá máa pa ni kó jaṣọ rẹ̀. Number one, you said something last time. You said, Naomi, Naomi tí ẹ jù ẹ lọ, Naomi tí ẹ jẹ́ mate ẹ. Naomi senior you by age. Naomi senior you in everything, not with age. And even if you senior Naomi by age, either you senior her or she senior you, you are not ashamed. Because bó ṣe sọ̀rọ̀ ara ẹ, ọdún mélòó lẹ fẹ́ gbà lọ́wọ́ ara yín? And even though àwọn àgbà máa ń sọ, the elders usually say something, if someone, I mean, a senior is fighting a junior, if the junior beats the senior, the senior will be ashamed. And if the senior beats the junior, he or she will be ashamed also. Àgbà tó ń bọ́mọdé jà ni, bọ́mọdé bá lù ú, ìtìjú ni fún. Tóun náà bá lu ọmọdé, ìtìjú ni fún. You know why? Because of the difference. The difference will bring shame to you. Now I know you are a shameless, stupid. You know, that's what you heard. Naomi was doing her own thing diligently, catwalking, walking, stepping on your life every day, coming out to step on your life every day, walking diligently, like, you know what? And you were there sitting down there ranting and acting stupid, bastardly. And I feel like seeing you and scrutinize you. Máa ń ẹni. Arẹwà, you are a wicked person. Orin òòṣà mi kan ló sọ bẹ́ẹ̀. Ó ní inú abímọ́kú kan kì í dùn o. Inú abímọ́kú kan kì í mà í dùn o. Ẹnìkan ò ní rẹrù o kó má sọ lásìkò o. Ẹnìkan ò ní rẹrù kó má sọ lásìkò o. Inú abímọ́kú kan kì í máa í dùn o. Kò sẹ́ni tó máa rẹrù tí ò bá sọ lásìkò tara ò ní ní. Arẹwà, that's your order. Mo sọ fún ẹ, I told you that you garnish your teeth on Queen Naomi, that you should release your teeth, release her, let her go. But you refuse. Bó ṣe mú dání yẹn tó lóòní jùlẹ̀, ìdẹ̀rùn kan ò lè sí fún ẹ. You know, when I'm talking, people think I'm putting curse on somebody. I'm not putting curse. But you all should believe I'm a Yoruba woman. It doesn't mean because some stupid one will said, oh, because you're a traditional woman. It really doesn't matter. I'm a human being like you. Who told you that I would not go upset, even though I try to minimize and to call myself in order to do? Yeah, Arewa has no joy. I'm coming there. Gbogbo ẹ̀dá tí ò bá dunnú sí ògo yín àti ìṣeré yín, whoever that is not happy on your joy, happiness, can never see joy and happy in their life. That's just what it is. Arewa, Naomi marked her 30th birthday. That very day you came out, you said, why would Kabiyesi and her family and his family wish Naomi happy birthday? That who is she? Ìgbàgbé ló ṣe ẹ́. You lost your memory. You do lost your memory. Please share this video. I want everybody to share this video. You all know that I have some videos that are supposed to continue, like the lady that I talked about her yesterday. But I have to call because this is my own baby. I mean, since everything got scattered, I'm like, talk about it, talk about it. But I always say, I mean, bring up together, think about it before I talk. You came out and said, who is going to celebrate her? Ah, Naomi, ah, ẹni Ọlọ́run dá tí ò ṣe farawé. Let me tell you something. That's what you're missing. Naomi, she's a person that God creates with a good destiny that fertilizer lọ́lọ́run dá mi, àkìtàn lọ́lọ́run dá mi, gbogbo gbìn ló bá mi lára mu. Don't you know that whoever that going to succeed in this life would definitely step on lot of revenue? Ẹ̀gbin á bá, ìwọ̀sí á bá. But nítorí pé Naomi ò kọ ẹ̀gbin, kò kọ ìwọ̀sí, but ó fi ọgbọ́n orí àti làákàyè sá fún ẹ̀mí ẹ̀. I'm proud of you, Naomi. I am proud of you. Arẹwà, o ò láyé, ọ̀run ẹ̀ ò dẹ̀ lè dá bó o bá kú pàápàá.
Torí ò ráyè ṣe. Ó wà nínú ìgbèkùn kó o máa sá síbí sá sọ́hùn. Ó wá torí ẹ̀ ń duwọlé aláwo, ń lọ ṣòrìṣà, ń lọ ṣáwo. Ohun tó máa bá bọ̀, ẹ̀sín àtẹ̀tẹ̀ ni. Èmi gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, gbogbo ibi tó bá wù yín kẹ́ ẹ mórúkọ mi lọ, gbogbo ibi tó bá wù yín kẹ́ ẹ mórúkọ mi gbà, èmi ò ní darapọ̀ mọ́ ìkàṣe. I will never support the wicked people in my life. I will never join hands to wicked people to wish anybody or to do evil to anybody. Tó bá jẹ́ ojú tẹ́ ẹ fi ń wo oníṣẹ̀ṣe nìyẹn. Among of you, you all said that you call yourself Aláwo, you call yourself, so what? Meaning what? Mo bí ọmọ, mo mọ ohun tó ń pè lọ́mọ, wúrẹ̀ ni mo gbé sára, kókó méjì àyà mi tí mo fi ń jóbìnrin tó hàn sáráyé. I am a different person. Maybe you don't know. Mo ti gbé òrìṣà mi wá látọ̀run. Mo délé ayé ní ọba òkè sọ pé ó tásìkò láti fi hàn dá. Don't make a mistake. The Lord has created Naomi with everything that is happening. This is what we call destiny. And I will never stop anybody that is saying bad things about Naomi. I want you all to continue. As you saying bad about her, so the God is lifting her higher. And that's the proud. When you people started from, she did not go to school, she didn't have this, she didn't have master, she didn't have, she didn't. Ẹ jọ̀ọ́, master tẹ́ ẹ kà, tẹ́ ẹ kọ́gbọ́n orí. Degree tẹ́ ní tí ò sí làákàyè. You came out and said, how can, when among all the people in the whole world that celebrated Naomi, how many, I mean, just among the whole world, Kábíyèsí and his family, bàbá mi, ah, Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ah, ọmọládé ṣẹ́ṣẹ́ fún. Mi ò fẹ́ mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo máa sọ náà nítorí pé ikú máa ń bá kú jáde. Mọ́ so amúnigún ni ẹran òbíyẹ síbíyẹ fọ́jú ọ̀tún tó lówó ẹ̀ fọ́ tòsì. Because of what Arewa said. Kábíyèsí, I plead for you, pleaded a lot to find your way, to get your way, to make sure Arewa do not say bad things about your queen. But I know you're not going to come out, but you have the way of sending messages to the world. But you refuse. So, and Arewa said she is working for you and also working for your Oloris. But Kábíyèsí, bàbá mi, lóòótọ́ ẹrù bá pọ̀ lórí ẹni, a kì í mà ti tún un ṣe kó má lọ ré bọ́. I understand you. You have a lot to deal with. But I know for sure that you've seen everything that all of us were doing on this social media, especially when it comes to Naomi's topic. Arewa pursued Queen Naomi that she will make sure she end her life. Arewa ó ti ṣe ìgbésẹ̀ nítorí Naomi ò ní kú. Ààyè ló yàn. Thank you so much. Thank you, Safolakemi. Ààyè ni Naomi yàn. Naomi was born to preach the word of God, to become a queen, to become a mother of the king. Torí ìyá ọba ni. Can't you listen? Òpònú.
Amukumẹ́kọ, ẹni ìkọ̀kọ̀, ọmọ tí ò jáyé tí ò já gbangba. Don't you have your brain with you? She said, "I'm a mother of king. Ìyá ọba ni mí." Someone is going to die. And I believe, Arewa, you are going to die. Please share this video. Share this video. Ẹ má dẹ̀ gbàgbé láti ra sáà fún mi lórí social media. Torí kìíní yẹn tún máa ń wí ìṣe wọn. Now, when if the Oloris, Naomi is not expecting any of the Olori to celebrate her. How can she? Because they are the full, I mean, the gathering enemy. They are the gathering enemy. Kíkí wọn fún Naomi. What is she going to do? I mean, what's she going to gain? Nothing. Àìkí wọn, Naomi got nothing to lose. Either somebody celebrate her or they do not in that palace. I don't think that really matters. You know what really matters? Tadenikawo, Prince Tadenikawo, and the beautiful princess, which I don't know that celebrates Naomi all the time, every day. I know she did that. But because you were not born to be happy. So whenever you see someone happy celebrating, your mood always change, destroy, scattered. That's why the joy of the Lord has left you and walked out of your life, which I believe you can never regain it unless you stop all this evil deed. If I forgot, please remind me later, my wonderful people, that I said I'm going to tell you something. And it's about that other girl that covered her head. Ní ilé ayé yìí, ìgbà tá a bá fi yín kà, òun ni wọ́n fi ń san. After you said that, you said, "Naomi, ah, ó lọ yan àlè, ó ń dún ọ̀rọ̀ kábíyèsí, ó lọ fẹ́ ọ̀rọ̀ kábíyèsí." Ah, ní ayé àtijọ́, a máa ń dáṣà kan. Wọ́n á ní ọ̀fẹ́ lòun, nítorí ọ̀fẹ́ ní ìwòsàn. Má domi, má dóyàwó mi. Òbú ẹni là á fọwọ́ mu. Kò yẹ. Má domi, má dóyàwó mi. Òbú ẹni là á fọwọ́ mu. Jọ òpònú amúkúnmẹ́kọ̀ọ́. Emole, you caught a thief and you said he should drop whatever he stole from you, and he drops it. You asked him or her to run, and he left. Pick a race. Oburewa, what is it you're looking for? Iṣu ò dẹrùn láti inú kùsà, ara ò lè dẹ ọ̀tá láyé. Torí inú ìnira lọ̀tá máa kú sí. Àwọn ọmọ àlè nínú ìṣẹ́ náà mi á kú sí. Ó dùn mí láyé mi. Ó ń bọ̀, ẹ má jẹ́ ń tẹ́jú kí nígbàgbé ohun tí mo bá bọ̀. Ó ní ó yàn àlè, ó fọ̀rẹ́ kábíyèsí, ó fẹ́ bàbá kábíyèsí. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Tí Naomi bá jẹ́ olórí burúkú obìnrin bíi tìrandíran yáláyà ẹ̀, inú pálàsì yẹn ló ti máa wà, ló ti máa máa ṣe gbogbo ohun tí wọ́n ń sọ yẹn. Tó dẹ̀ hàn sí kábíyèsí gan, tí kábíyèsí náà mọ̀ sí. Naomi ò kì í ṣe onídọ̀tí bíi ti ìyá aláya rẹ̀. Naomi ò dẹ̀ kì í ṣọmọ ranù bíi tiẹ̀. Kò ń ṣọmọ àbí ìpàbí ọmọ kọ́mọ, ọmọ tí nǹkan kan ò bí. Ọmọ àtàpátá dìde tó ní ẹ̀kọ́, ọmọ àtàpátá dìde tán tọ́ tó tún sọ̀rọ̀ ẹ̀. Ọmọ tó Elédùmarè tinú àtinútọ́ ni Naomi. Wàláì, àtinútọ́ ni.
Ọmọ àtinútọ́, ọmọ tẹ́lẹ̀dùmarè ti ń tọ́. Mo wà pé tá a bá bi ìyá ẹ̀ léèrè gan-an, she will tell you that she don't know how God just bless her with that beautiful queen. Naomi gbé orí ọ̀kín, orí adé. But ṣérú wa arẹwà yìí ò ní sí nínú ọ̀tá, ó gbọ́dọ̀ wà. Maybe the enemy is what God has been looking and progress her every day, every day, every day. Ó ò ní sinmi lórí ọ̀rọ̀ Naomi torí Naomi ò ìsinmi, ọlá Naomi ò ní dákẹ́. Omi òkun kì í ní ìsinmi. Ó ò lè ní ìsinmi because èmi ò pray kò, I don't want you to stop. You are the ladder. Ó ń tẹ̀ ẹ́ gùn báyìí. She's climbing you every day. The Lord used you as the ladder for Naomi to grace and grace and come higher and higher and higher every day. And it shall never drop. Kò ní já wálẹ̀. Arẹwà, after you said that, òòṣà agbeni má fọhùn, a ò lè mọ tẹni tó ń ṣe. Bá mi share fídíò yìí. Nítorí pé oògùn àwọn tó rán ẹ níṣẹ́ dé tòrutòru, tán tó wá mú ẹ káàkiri. Wò ó, jẹ́ n sòótọ́ fún ẹ, ọ̀dẹ̀ wèrè amukumẹ́kọ̀ọ́. Ogun ló ní ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Ewé tá a bá fòótọ́ já kì í jẹ́ o. Oògùn tá a bá fòótọ́ gbé dání kò lè ṣiṣẹ́. O fẹ́ perí èèyàn, o ò nínú tó dá síra ẹ̀. Mi mọ bó ṣe fẹ́ ṣe. When you said Naomi is dating ọ̀rẹ́ Kábíyèsí, is dating Kábíyèsí friend, Kábíyèsí ló mú mọ́. Ó kọjá Naomi. The last time you said, oh, Lumini máa ránṣọ fún. You know, one thing we should all understand is, Sister Tara, thank you so much for joining me. One thing we should all realize is, if you see people that they were not up to your level, they will always look for one way or the other to bring you down. But ṣó wá rí wípé kàkà kó sàn lára ewé àgbọn, níṣe ló ń le koko sí, nítorí pé Naomi, she is the head. Orí ni Naomi, kò lè padà dìrù. And I like when you talk and she came out and she walked with, you know what? You know what? Ah, Kábíyèsí Elédùmarè. Ah, ó mà ṣe o. Ọmọ ẹni ìbájọ ni ìbáyọ̀. Mo wà sure pé o ò jọ àwọn tó bí ẹ. Tó bá wá jẹ́ pé o jọ wọn, á jẹ́ pé ìrankíran ló ti jáde wá. Ọmọ ìrankíran tó ń jèrè wàkiwà ni ẹ́. Ọmọ ọ̀ṣẹ́ àárọ̀ tó ń fòṣìbò kọ ọ̀sán ni ẹ́. Nígbà tó ní Naomi ń tọrọ aṣọ wò, wọ́n bá wọṣọ kù fún, ó fi hàn wá, you were now telling us the way you live your life. Because orí inú yàrá kan tó ń gbé, ọmọ ìyá nílé inú àbẹ̀rẹ̀ wò. Èmi tí mo pera mi lọ́mọ àtàpàtà dìde kan. Bàbá mi, bàbá tó bí mi, àwọn tó bí mi, wọ́n fi nǹkan rí tẹ́lẹ̀. Ká má ṣẹ̀ṣẹ̀ wá gbé wọ tó ń gbénú àhámọ́. Naomi you were talking about, Naomi lived, they brought her up with, she doesn't brought up, she wasn't brought up. Arewa, she's a big sadist. Naomi was not brought up with a silver spoon and a gold spoon. But you know what? With that unbreakable, she came out well. She came out well and loud. Oh my God. She means a lot to the world. And during this interview, you remember the interview that Naomi granted with this lady, Miriam, or what is it called? You now came out that I talk about her like, among all those women, who is Naomi? Naomi is your senior. She's senior you. Why can't you accept the seniority and let the world live? You are disturbing. You polluting the air. I need somebody need to clear you off. I don't care. Wàláì tàláì, mo fi gbogbo gbarúnmọlẹ̀ bí búra fún ẹ. Orí àgbáyé ni mo wà yìí. Mo dẹ̀ ń sọ kí gbogbo àgbáńlá ayé lè máa gbọ́ mi. Mo mọ̀ wípé gbogbo ẹ̀yin abiyamọ tó da tó da tó da tó da tó da lẹ wà láyé. Ẹ̀yin abiyamọ tí pọnmọ tí kì í sọ̀jánù. Arẹwà, ìjọ́ tá aṣọ orí mi bá dìde, ìjọ́ náà láyé òní wọ́n ò ní fojú re wò ẹ́ mọ́. Ojoojúmọ́ ni mo máa ń plead fún ẹ. Ojoojúmọ́ ni mo máa ń plead fún ẹ. Sórí ibi tó ló ti ń lọ wádìí mi yẹn, ó kéré o. Same to you, ma Lady B. You will go far than that. But at the end, you will sink at the edge of that sea. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, the hunter that wants to hunt the Lord. You know, the hunter will perish. Orí ẹ̀gùn tó ti ń wé mi kiri, ibi tó ti ń wá èmi kiri. Àdàbí tó bá jẹ́ pé o lè gbá afẹ́fẹ́ mú, àdàbí tó bá jẹ́ pé omi ṣe é gbámú láti dúró, Arẹwà, àdàbí tó bá jẹ́ wípé ìjókòó mi ìpè mi, mo ṣàtójúbọ̀ ni. Àdàbí tí kì í bá ṣe ẹ̀dá tí Olódùmarè dá mi ní ohun tí mò ń ṣe. Mo sọ fún ẹ, I said it several times. If this situation fall to you, I will come out and do the same thing. And if Naomi do anything bad to you, I will come out and talk about it. But from day one that you set your eye on Naomi, oh my God, you've been upset, you were sad. Sadists never escape you. You are a big sadist ever I've ever known in my life. For the fact that you're not presentable, you're not good looking, no one can see your face or body or how crooked you are. I don't know. Whatever. But ìwọ tó ò jáyé, tó ò lè fira ẹ hàn sí gbangba. And that is why I don't stress myself much on you, because I come and I just sit down and look at it like, okay, this person, if she's a real normal person and she can boast of herself, knock her chest, I think she should be able to show, I mean, show off herself. Gbogbo yín lẹ rí mi pé mama ugly, mi fine. Wọ́n kí mi no fine. Mara mú. Kò sí tó kàn mí. I don't care. I don't care for that hobby. You were so upset. But why would somebody be upset on somebody that you do not see physical, that do not know you, that ever seen you in a life? Mi ò mọrú ìbànújẹ́ bẹ́ẹ̀ o, Arẹwà. Ó wá banújẹ́ sẹ́ni tí ò mọ̀ ẹ́ rí, tí ò tiẹ̀ rí ẹ rí, that you cannot even show your body or your face. Don't you know the joy that you do not want for yourself cannot locate you? Now, Naomi came out to destroy all you people, to shut you up.
Because she knows she want to feed you with something. She have to feed you with something. You all hungry, hungry animal. That's why she came out and fed you people. But ṣé wàá rí i pé o ponú? He said, "Naomi disgrace you. Naomi ṣubú lulẹ̀." Was ever since everybody have been saying many things, I reply to the ones that I believe is necessary to reply. Many people call me and ask me. I told them, I always told them, like, you know what? We all see when it's time. We will all see when it's time. Oh, we're working on it. Oh, and most people I know, most of them will see this video, or if they were on this platform, they can testify or say something about it. I never give right answer. Tí mo ti mọ̀ wípé Naomi ò ní padà sílé kábíyèsí láti last year, but I've never came out to tell anybody. I have one sister in New York, she will call me like, Yeah, we're working on it." Because I myself, kábíyèsí, ẹ má bínú sí mi o. Nítorí pé obìnrin ni mí, mo dẹ̀ bímọ obìnrin. Mi ò dẹ̀ ní bẹ lọ́hùn láyé kí n rírú ìdojúkọ tó tó yẹn nínú ayé mi dèpòdépò ọmọ tí mo bá bí. Ọmọ ọ̀tá mi pa á. I believe you don't want it. That's not how you plan it. But sometimes growing up, being in society or changes doesn't mean we cannot say the truth and we cannot go by what is okay for us. If you don't defend yourself, who is going to defend you? Bàbá mi, Onírìṣà, Onírìṣà, I'm nobody. I am nobody. But I believe as a human being, it's allowed to say my mind. It's allowed to say the truth. It's allowed to say it the way I believe it should be. I'm sorry if you see this video, I don't know. Don't get upset, don't be angry. But I'm not, I'm just saying it. Because what I'm saying is what I wish our princess, I would never want any intruder to come in our house to mess up her life. That's just what it is. I know you're a very nice person. I've never met you, according to what I heard. Well, nice, smart, handsome, but if you are educated and you are not smart enough to control some things, I think things is missing right there. Because bàbá mi, tí Ifá bá sọ bẹ́ẹ̀, then you should be marrying all these women. Kábíyèsí, ẹ mọ bí Naomi ṣe kúrò láàfin now. You know that. You know. The plan between you and Naomi before she wrote what she wrote. Kábíyèsí, you know, because this thing is paining me when I'm talking and I can't say the truth behind all what Naomi wrote, and everybody now turn it to be to turn their face to Naomi like Naomi is the bad person. Kábíyèsí, you know. But probably you don't mean it to turn out this way. But all the hunters around Naomi, they were there setting up their trap. But without the belief, she has already fell into their trap. All because they want you. Now they got you. So Naomi tried to come back. When you said that she should come back, you apologized to her and she accepted your apology. It's when you apologize and planning to come back, this man that is next to you, that is going around with you, have to call Miriam that they are, Naomi will be back because they were remodeling where she's going to stay. Kábíyèsí, you were not around when they bring Miriam into that palace. But this stupid bastard called Oburewa, did he know all this?
Probably she know, but she's not ready to say the truth because of she is a stupid idiot, dumb head. Ah, sorry. I don't know. That's why I don't like to talk. Sorry. Kábíyèsí. If not for the father, you later bring Miriam. Ah, the Lord is good. The Lord is good. When people are trying to do you evil, sometimes they don't know they were helping you. The person that called Miriam that day, they think they were trying to hurt Naomi, not knowing what they were doing is the great help for her to move on with her life. I didn't be Naomi move back to that palace that time. Kabiyesi, that will not stop you from marrying all these women. Because number one, Ashao Bintin, that is the black one among them, call herself Ashley. She is ready, ready, and she's walking towards it. You know, there are a lot of women in that palace that I have their pictures on my phone. I never bring them out. And there is one that even called somebody that Naomi should not try to come back there. Among all those people you pack that lives in the palace with you, Kabiyesi, one called out and said Naomi should not come back because you promised that if Naomi come back, you make sure you punish her. And I told the person who sent me, I said they should tell the idiot to shut up. Doesn't make sense. If Kabiyesi is going to do anything harm to Naomi, he's not going to say it to anybody. She is trying to use her own way to block Naomi, to fence her out, not to come back. What else? Who will be number one and the only somewhere? Now, after you throw her out, then you now pack a lot of, I don't know what they call these tiny fishes in the water, the sardine or what are they calling it? Then she will now want to come. Arẹwà, òpònú gan. Òpònú ni ẹ o. O ò ní làákàyè ẹyọ kan bó ti wù kéré mọ́. Ó dẹ̀ ló mọ̀rọ̀ sọ, ó ló mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dá sí ẹ lẹ́nu. Ọ̀rọ̀ ó máa ń gbéyàn ga, ó dẹ̀ máa ń jáyàn wálẹ̀. Ọ̀rọ̀ ẹnu mi ò ní pa mí o. Kábíyèsí, nítorí wípé mo mọ̀ pé ẹ jẹ́ bàbá fún mi, mo mọ̀ pé a jọ jọ́mọ bàbá kan náà, èmi ò lè dà yín, èmi ò dẹ̀ lè sọ̀rọ̀ yín níbàjẹ́. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sọ pé ọ̀sá wo ìwòrìwò wó, ìwọ̀n abájíjọ wò gẹ́gẹ́ ló máa ń gún. Nítorí wípé tó bá kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀kọ́ lẹ máa máa rí. Ṣùgbọ́n àwọn kan wà tọ́lọ́run tó máa sọ wípé, ah, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe. Ṣé bẹ́ẹ̀ èèyàn ló wá sí, èèyàn náà ló wá síbẹ̀ ló kọ́kọ́ rí i pé ẹni ìtàn kan ló máa jọba. Ọbalẹ́sàn sọ àgbọ̀. Tó bá rí tí ò bá sọ, wọ́n máa punish ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pò ṣàlékì tẹ́ ẹ ní wọ́n kàn ṣòṣà lásán ni. Tó bá rí tí ò bá sọ, ṣùgbọ́n torí pé wọ́n rí, wọ́n lè tibẹ̀ tí jáde nílé kó wá sọ. Now, if I say something or if I said something, it's not something that I plan or meant to or to insult you. How can I insult you? Who am I to insult you? I will never disrespect or insulted you. Never. But what I'm saying is, for the fact that you married a woman as a, I mean, a young lady, A young lady, but you don't know how to handle her. Kábíyèsí, ẹ má bínú. This stupid idiot tó ń sọ̀rọ̀ yẹn, èyí amukun mẹ́kọ̀ọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ìyẹn ní tiẹ̀ kò lọ́pọlọ, nítorí ẹni tí ò láṣọ lórí kọ́ kò lè mọ rírì ẹ̀, because she doesn't know. Kò mọ nǹkan tó ń pè ní love, kò mọ nǹkan tó ń pè ní happiness, kò rí dùnnú rí, kò rí àlàáfíà rí pẹ̀lú ọkùnrin kankan, so she can never know. Ẹni tí ò mọ rírun ẹ̀, tí ò mọ̀ràn ẹ̀, tí ò mẹ́ni tó bí òun. Naomi mọ bàbá ẹ̀, ó mọ̀ yẹ́ ẹ̀. Arẹwà ò lè mọ, kò mọ bàbá ẹ̀. Ìdí nìyẹn tó fi ń wá bàá mi bàá mi káàkiri. Ènìyàn ló wọn ọmọ Ilé-Ifẹ̀. Ìwọ tó wá láti Ìjẹ̀ṣà, lẹ́kìtì ló ti wá, tó wá joyè dàgbàǹgbàrú, ibi tó bá rí kó o ti wá, ìbàjẹ́ Ìbàdàn, ọmọ ọ̀ràn kíran la mọ̀ ẹ́ sí. Ìdí tó fi jọ́ ọmọ ọ̀ràn kíran ni wípé kò sí ẹ̀dá alààyè kan tó máa takú ti ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò ìtorí Ọlọ́run. Tó máa takú ti ọ̀rọ̀ kan, tó máa lóhùn ní múlẹ̀ àfi tóun bá rẹ́yìn èèyàn. Kí ni Naomi rà lọ́wọ́ ẹ̀? Ó mọ Naomi rí, Naomi ò mọ̀ ẹ́ rí. Ṣùgbọ́n ohun tá a máa ń sọ nìyẹn wípé sometimes some people that you've never met in your life, when they hear your voice, they will turn to madness. Your voice will turn them to madness. How much less when they saw you, I mean, when they see you physical, they become like, what the heck? You know? Ìyẹn la ṣe máa máa gbàdúrà ní gbogbo ojoojúmọ́ pé Olúwa Elédùmarè, àrídùnnú mà ní kó jẹ́. Gbogbo ẹ̀dá tó máa rí mi tó máa banújẹ́, má máa jẹ́ kó lọ́nà, má máa jẹ́ kí ìjáde mi, ìgbésẹ̀ mi má jẹ́ kó báráyé nù, iṣẹ́ mi má máa jẹ́ kó bọ́mọ aráyé nù. A gbọ́dọ̀ máa gba bàbá àdúrà ni, because when Kábíyèsí approached Naomi, I don't think Kábíyèsí itself ever thought about maybe someone is Arewa, and I don't think Kábíyèsí planned all what is happening now. And I believe Naomi never believed, Sister Esther, thank you, ma, never believed such things will happen, because she walked into that marriage with peace and love and happiness. Gẹ́gẹ́ bí ọmọdé. You criticize this lady all along, ever since she got married to this Kabiyesi. And you believe you see the end. O ò lè rí òpin ìrìn àjò Naomi pẹ̀lú Kábíyèsí. Now, nínú fídíò tó ṣe last, you said gbogbo ẹ̀yin blogger, ẹ ti lulẹ̀, ẹ ti ṣe, Naomi ti disgrace yín. You are out of your brain. Your brain has ruptured. Ọpọlọ ẹ ti ó ti jẹrà, kò ṣiṣẹ́, is not functioning very well anymore. Tó o bá ponú, wo tó béèrè, just listen to yourself and listen to what they, I mean, the interviewer throw a question. Did they say how she answered? That's a smart girl right there. Ohun tí mo ti rí nílé kábíyèsí, kábíyèsí loves me, kábíyèsí is a nice man, kábíyèsí is a very caring man, but I fight a battle till I knock devil on the face. Yes. If you say you're a smart woman and you see a shallow of grave in front of you, but you don't know or have your way to reverse back, that means you are not smart. But as little as Naomi is, she makes sure she escaped the narrow death. So then, now we think she will go back there. The day I heard all the story fully, not from Naomi, mi bá Naomi sọ̀rọ̀ ilé ayé mi, mi ò bá mọ̀ wọ́n rí.
I always say this to all of you. I don't know these people. But I always put Naomi in my shoe. I always thought like, tó bá lọ jẹ́ mi ni mo bí Naomi, how will I feel? Naomi reversed back to be a proud mother to her son, to be a beautiful and proud woman to whoever got lucky to marry her. Well, Opono, for your information, they might not meant to be together for the rest of their life. Probably the blessing that God wants to show us there is to tell us that we shouldn't criticize anyone. With Naomi's story and Kabiyesi, we should stop criticism about religion, about tribes, and everything. Ó banújẹ́ títí títí títí, ò mọ ohun tó máa sọ. You now said Tadenikawo. If Tadenikawo wants to become a king, she should go to Ìkẹrẹ Èkìtì. Òbúrẹ́wà, o ò lè ráyọ̀ tó máa fi kú láyé ẹ̀. Not because of anything, but because of that son, a little child. Ṣó wá rí ẹ̀mí tó lọ gbà, agbára tó lọ gbà, agbára tó lọ gbà yẹn, Arẹwà, agbára tó lọ gbà tó lọ torí pé o fẹ́ jagun lórí social media, ìyá ẹ̀ máa rí, ó máa jábọ́, wàá fara kọ́gi, wàá fara kọ́pẹ̀, wàá fara kóná láṣẹ Elédùmarè. Nítorí ẹ̀ ní ilé ayé ṣe pé pérépéré, awó pégbá, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Awó pégbá, ohun àgbà ni, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wèrè ara ẹ̀ ló ń jà fún yàn kan. Ẹni ìyá mọ̀ọ́kùn, ẹnìkan jẹ́ ìyá mọ̀ọ́kùn, ẹnìkan jẹ́ bàbá mọ̀ọ́kùn, ohun tó mọ̀ ló ń sáré lé. Tó o bá torí ọ̀rọ̀ social media tó fojú ko, wàá fara kóná. I always say something here. This social media is for everybody. But let me tell you one thing. Social media is not ordinary as other tribe have accepted. The social media, once we Nigeria become part of social media, I know it has become a land of war. Ẹ kálẹ́ ìyá mi, ètò nìyẹn, ẹ kálẹ́, ẹ kálẹ́. Yes. And somebody like this Arewa, Arewa goes to everywhere because of social media. Ó lọ títí ó lọ ń wọ ẹgbẹ́ ayé nítorí social media. Ó máa ṣẹ̀sín bọ̀ gbẹ̀yìn. Ẹ̀sín ló máa bá bọ̀ Ọlọ́run. Nítorí pé òótọ́ ọnú ní gbé ni, òdínú kì í gbèyàn. Ọmọ ayé ni mí, mi kì í ṣẹran ayé. Àwọn tó ní mí ò ní fi mí sílẹ̀. Nítorí àwọn náà ní kí n máa lọ, kí n máa nìṣó. Ìkọ́ kan kì í kọ́ bálá. Mi ì ní fara kọ́gi, bẹ́ẹ̀ ni mi ì ní fara kọ́kùn ayé tọmọtọmọ láṣẹ Elédùmarè. Arẹwà, ó ní wọ́n ní kó o bọ́ síta kó o bẹ̀rẹ̀ sí ní fún mi lésì. Naomi, ṣé orí tó bá sọ wípé èèyàn máa jọba, orí tó bá máa dádé, Ibi èjìgbàrà lẹ̀kẹ̀ la ti mọ̀. Naomi gangan lòun fẹ́ fẹ́ yín because she was a novice nígbà tí kábíyèsí fẹ́, and that's why kábíyèsí quickly rushed into that wedding, to do the wedding, to do the everything. Tó o bá mọ̀, kábíyèsí said that he doesn't want anybody to know before the marriage take up. Kábíyèsí sọ pé wọn ò gbọ́dọ̀ gbé síta fún ẹyẹ, wọn ò gbọ́dọ̀ báyàn discuss ẹ̀ kóun tó ṣe ìyàwó fún Naomi. Why? Because he knows better. Probably he doesn't want to pronounce, I mean, make noise or he doesn't want it to be loud. Bóyá ẹni tí kì í pariwo kó tó gbégbèsè ni. Torí mi ní sọ wípé kábíyèsí meant bad for her. No. Wọn ò mọ Naomi rí jọ́ kan náà rí. But for you, Arẹwà, láti jáde from nowhere to turn yourself to be enemy of progress, that nothing that Naomi did that is okay in front of you. Inú abímọkú kan kì í dùn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá mọ Yorùbá mi yẹn. Inú abímọkú kan kì í máa dùn o. Inú abímọkú kan kì í máa dùn o. Ẹnìkan ò rẹrù o kó má sọ lásìkò o. Èèyàn bá rẹrù o kó bá sọ lásìkò. Ẹni tó bá rẹrù tí ò sọ lásìkò, ara máa ní. Ẹni tó bá rẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀ tó ń dunnú tí ní ọdún, inú abímọkú kan kì í dùn. Mi ì ṣépè, but ọ̀rọ̀ mi máa ń jèpè lójú yín. Because èèyàn tó bá lóun fẹ́ takú ti ìṣe rere mi àtàwọn ọmọ mi, ó ti di dandan kélédùmarè bá mi dojú ogun kọ́. Arẹwà, ó bẹ̀rẹ̀ show ẹ lórí ọ̀rọ̀ Naomi. Naomi wá jáde fún yín, ó wá sọ fún yín pé, you know what? Òun ò lè padà sínú palace. Ó kú lórí gan. Ta lẹ rò pé fi ń ṣe ná? Naomi ní mi ò lè padà sínú palace. Yes. Jẹ́ kí n sọ fún ẹ, ẹ ní tìjú ẹ ní làákàyè. Odindi ọba aládé, obìnrin kan bọ́ síta gbùù. Ó lóun kọba aládé sílẹ̀ ní ohun tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ wá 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 wá. Ó lóun ò ní padà. Ó tún wá bọ́ta lẹ́lẹ́ẹ̀kejì. Pé rárá o, odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Inú ẹ wá ń dùn fún yẹn. Olórí burúkú ni ẹ. Arẹwà, bàbá ńlá, olórí burúkú ni ẹ. Ó ponú gan. O ò ṣọ̀rẹ́ kábíyèsí, òun ṣèràn kábíyèsí, ṣùgbọ́n o ò nífẹ̀ẹ́ kábíyèsí. Àwọn nǹkan kan wà tí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ sí ọkùnrin àbí sí obìnrin. Ihun tó ń pè é, àmúbọ́ ni wọ́n ń perú ẹ̀. Àmúbọ́ òun náà ń perú ẹ̀. Kábíyèsí tán ní kó dà bí ọgbọ́n, kókó lógún, kókó bí ọgbọ̀n, tí wọ́n yé wọn. A sọ pé oníyàwó kan ní kábíyèsí. Ṣùgbọ́n kì í ṣe bọ́n ṣe kó yẹn ni wọ́n ṣe lérò pé àwọn máa kó. Kábíyèsí ò nínú pọ̀. He never thought of doing it this way. Kábíyèsí lẹ̀ ń dọ̀tí, àwọn lẹ̀ ń bà lójú jẹ́ nínú gbogbo ọba lẹ́ka. Ọba aládé, ọba lẹ́ka ròjìrè, olórí ọba, olórí ìjòyè, ọ̀nà tí ẹ fi ń tẹ kábíyèsí lójúmọ́lẹ̀, tẹ fi ń dọ̀tí kábíyèsí pọ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní àwọ̀ títò tó bá gbé wáyé òun ló ń gbé lọ ọ̀run. Ọ̀yà tó bá bá ọba gorí ìtẹ́ ń bà kalẹ̀ ni mi ì tí ì gbọ́ ibi tó ti kúrò rí. Arẹwà, olórí burúkú ni ẹ. Làákàyè ò pé ṣọwárí Tadé ní káwọ tó o mú mọ yẹn, ìsinmi ò ní jẹ́ tiẹ̀ títí dọjọ́ ogbó.
Nítorí gbogbo ẹ̀dá tó bá bá ní jà débi ọmọ, ẹ̀yà tí mo pó ti tẹ́lẹ̀ òdì. Pé o ò ní jáwọ́, èmi náà ò ní padà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo dẹ̀ ti sọ fún ẹ. Mo ní kó jíṣẹ́ fún ìyá ẹ̀ ká jọ pàdé lórí ìtàkùn náà. Tí ọkùnrin bá fẹ́ aya kìíní, aya kejì, aya kẹta. If anybody were coming from the day that I started this show, I keep saying it and I said it most of the time. If Kabiyesi mother were still alive, things would never be like this. Ẹ gbọ́ ni, Kabiyesi said when Naomi left the palace, he cannot eat, he cannot sleep. Do you think Kabiyesi has no sense? Of course he knows what is good for him. What is not. Ah, damn it. He knows what is good for him and what is not. But you all think that what happened to him, it's just something that's, well, whatever. You're now putting the blame on Naomi. Naomi has never married anybody before in his life. What happened? Why is my phone not working? Naomi has never married to anyone. But Kabiyesi is her first husband. And when she look at it like, this is not the place for me. I can listen. Hello? Hello? Yeah? Màá gbẹ̀gbẹ̀ bọ̀, màá gbẹ̀gbẹ̀ bọ̀. Èmi náà mọ̀ kó gbàgbé ni, màá bẹ̀ gbé bọ̀. Okay. Yeah, bye. So, now she said, no. Now, what is her name? Zainab Otiti left. Arẹwà, orí ẹ kú ò léèyàn, ò ní family, àwọn àgbà ò sínú ilé yín ni. Don't you know what that means? For a whole king that a woman will just decide to move out of his palace. Do you think it's normal? You now rejoicing about that, like, oh, Naomi, gbogbo yín ti lulẹ̀, ó ti disgrace yín. You must be full. Naomi is not paying anybody as you getting paid from all the Olori that sent you out, that they were trying to send you to grave. Because àìmọ̀ṣẹ́ ń kọ́ ọmọ orogún ló máa ń jẹ́ kọ́ ọmọ orogún kó fara bó. You think it's easy? Even all those ones that park themselves in Kabiyesi's palace, you think most of them has not been regretting for what they did? Of course, they're regretting. They're just trying to show their thick skin. Their skin is not thick. It's not that thick. They are feeling the pain, but they cannot say it out because they know we social media people will talk and social media will loud. If any of them made a mistake to say she's going to step out of that marriage, that's what it is. Ó gọ̀ gan ni, ó gọ̀ ọmọ tá a bá bí tí ò tán ọkọ̀ torí pé o ò lẹ́kọ̀ọ́, ó kàn ló mọ̀rọ̀ sọ. Mo bá àwọn àgbà rìn, àwọn àgbà ní mí, ọpọpọpọpọpọpọ. Gbogbo ibi tó wá gbára lọ yìí.
Arẹwà, àwọn ibi tó ń wá gbára lọ yẹn. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré, ṣe eré kó dára, ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Tó o bá ṣe eré ni, ẹni bá rò rí ló máa sọ rí. Ìwọ kọ́, ó kéré gan. Because nítorí pé mi ń sọ̀rọ̀, àwọn tí ò sọ̀rọ̀, wọ́n máa máa sọ ìpọ̀nrí ìyáláyà òkòlù ẹ̀yìn. Àwọn ni mo gbé kudos fún. But nítorí pé mi ń sọ̀rọ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé mo ń sọ̀rọ̀, máa dúpẹ́. Mi ò ṣẹ̀ ní ṣaláìsọ. Because you came out, oh, even though, oh, wà presentable, oh, ṣe rí, you are not good looking. Oh, ṣe rí, ó wá sá sábẹ́ kòkò. Ìgbín tá a bá dé mọ́nú kòkò tá ò bá ṣe ooru ló máa ń pa. Abẹ́ ibi tó wà yẹn náà ló fún wa máa dùn. But bó ṣe ń gbénú òkùnkùn ta fà sí mọ́lẹ̀ yẹn, ọfà yẹn á padà sáré. Gbogbo ọfà tó bá ta lórí èmi Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá, ó máa padà fara kọ́gi ni. Ìwà Arẹwà, bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ìrìn àjò ẹni mò ń rí. But ṣé o fẹ́ gbọ́? Tó o bá ṣọ́ra, wàá sáré rẹ̀ gbígbé ayọ̀ ẹ̀. Because nítorí pé o rán ọmọ lọ́mọ, o mú ọ̀rọ̀ ẹ̀ dání, olódìgbà tó bá jà. Ṣùgbọ́n Elédùmarè ò lè fún ẹ já nítorí pé ó jù ẹ lọ. Orí ni Naomi kò lè dìrù láéláé. Ó mọ iye àràbù tó ti bù. Nígbà tó wá tẹnu mọ́, "Ah, wọ́n lulẹ̀, wọ́n ṣubú, wọ́n àwa ń dunnú ni." Àti last year lèmi ti mọ̀ pé Naomi ò ní padà sílé kábíyèsí. But inú oko, inú lóko ẹyẹ ń gbé, oko ẹyẹ kì í gbé ta torí kí ni mo ṣe ń jágbàlagbà. Do I have to come out and become a nuisance like you? To be saying and tell you everything? No, I don't have to. Ẹnu oníkàn ni mò ti ń ró. And guess what? Ohun táyé bá fẹ́ kó o rí náà máa fi hàn ẹ́. O gbọ́ mi? Ìhun tán bá fẹ́ kó o rí, òun náà máa fi hàn ẹ́. Ẹ̀, àwa ti sọ bẹ́ẹ̀, Naomi ti sọ bẹ́ẹ̀ pé mi ń lè padà lọ sí palace with six wives. Ó wá ní ó lóun ò lágbára. Mistranslation. And that's why I said it's like your brain is not functioning very well anymore. Torí o ti fi ṣèké ṣàbùsí ṣe wọn aburú títí títí títí. Please press like, give me like and love. I'll stop this now. Love, like, and share. Love, like, and share. Love, like, and share. Because that's what I ask. So I do not ask for star. Mo ti sọ̀rọ̀ star lẹ́ẹ̀kan. Nobody give me star. Nobody give me super chat here. Get with you. If you give, I'll take. Never mind. You are my family. But love, like, and share. Please love, like, and share. Share this video. If you share this video, that's how the bastard come out and ah, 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 ah. I don't know what is wrong with her. Nígbà tí Naomi dáhùn kọ́ pé mi ò lè padà sí palace with six wives. Tóun bá mọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ pé làákàyè ló fi sọ̀rọ̀ ni. Ọmọdé a máa rí iná kó torí bò. Iná tẹ́ rí yẹn tó bá rẹ̀ dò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 , bọ́mọdé bá ti gbẹ́sẹ̀ báyìí ló ti máa rà á. Kò ní rí kó torí bọ̀ láyé. Ó tẹni tá a pè ní dìdìrìn gan. Tó bá ti rà báyìí ló máa ti mọ̀ pé ìfẹ́ eléyìí ìfẹ́ ooru ni, kì í ṣèfẹ́ atẹ́gùn. Ó máa sá sẹ́yìn ni. Kò sọ fún ẹ pé òun ò ní agbára. Naomi ò ní agbára ayé tí wọ́n ń wá kiri.
Agbára àmútọ̀runwá sí Ọlọ́run fún un. Òun ló fi ń rìnrìn àjò ayé ẹ̀. Ó gbọ́ mi ni. A smart, wise horse. Oh, God's favor. Thank you so much. Má ṣe bẹ́ẹ̀ o. Where are you? Oh my God. What? What the heck? What the heck? Yeah. Facebook yìí fẹ́ lọ o. Ah, I wasn't paying attention to it. I am so sorry. Please don't go. Don't go. Sometimes I act like a baby. Thank you so much for Super Chat. God bless you. God bless all of you because I love everybody. And she now said, inú àwọn kìnìún, ó lóun ò lè torí bọkún kìnìún, ó gbọ́ ni. Ó sọ fún ẹnìyẹn pé kàkà kí kìnìún ṣakápò ẹkùn, ó ní kálukú ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. You know now, Kábíyèsí will always love to see Naomi every morning he wakes up. But it's very unfortunate. Not with all those. Yes. Ó wò pé gbogbo àwọn nǹkan yẹn no. Pé òun ò ní bá yín forí gbárí. Meaning, mi ò ní darapọ̀ mọ́ dọ̀tí. Nítorí pé owó kọ́ la fi ń ṣe é. Ìgbà míì èèyàn á lówó kò ní níyì. Ìgbà míì àwọn èèyàn wọ́n wò pé I'm a graduate, I'm a garadamawe. But ó wá sọ fún ẹ pé èèyàn sọ pé òun kúrò nínú òun ò lè padà sí palace. Does that mean it's the end of the journey? No. Idiot. No. I cannot go back to the palace with six wives. Kábíyèsí tó lọ̀rọ̀ tán bá gbọ́ wọ́n mọ tó sọ, wọ́n mọ̀ sí wọn. Even though àwa tá a mọ̀ mọ̀ pé Naomi ò ní padà síbẹ̀. Morufat Ọlá ọlọ́pọlọ, thank you, ọlọ́pọlọ gúngún, ọlọ́pọlọ yòrò. Yes, ọpọlọ ẹ ti dọ́bà. Ṣé Naomi yìí, ó yẹ ọmọ tó ń ké, ó yẹ yẹ tó ń bẹ̀. So you expect her to come outside and say, I will go back to palace. Lórí kíni, kí ló fẹ́ máa fà? Do you think she will descend herself so low to be dragging what? Because ó mọ̀ pé òun àti kábíyèsí ṣe káwọn máa sọ̀rọ̀, òun àti kábíyèsí ṣe káwọn máa rà. Ọ̀rọ̀ òun àti kábíyèsí kò lè end. Their conversation cannot go to end because wọ́n ta gan ọmọlé kó lọ mú. Tadé ní káwo ò ní dẹni àwátì láàrin wọn. Sniper tó ló fẹ́ gbé jẹ yẹn, it's around you there lórí ọ̀rọ̀ Naomi àti kábíyèsí. Ọmọ àlè, ọmọ tí ò ṣe é rí, tí ò ṣe é wò, àbí dànù àbí ìpabẹ́. Wá ní ìyáláyà ẹ̀kan kú níyè. Ta ni ìyẹ kú nínú èmi àti ìyá ẹ̀? Ta ni ìyá ò lọ́pọlọ nínú èmi àti ẹ? Lémi tèmi ń wò káwọn ọmọ ṣe rere lójú ẹ̀mí mi, káwọn gbogbo àwọn ọmọ lálùbáríkà, èmi ìyá ọlọ́mọ plenty, ọlọ́mọ mílíọ̀nù, tó dẹ̀ pé gbogbo wọn báyìí náà máa yè, náà máa yege lójú ẹ̀mí mi náà, àtàwọn tìyẹ́ gan náà wọ́n máa yè, wọ́n máa yege. Èmi fẹ́ kí àwọn ọmọ yẹn, mi ì fẹ́ kí aburú ṣe wọ́n, mi ì fẹ́ kán jìyà tiẹ̀. Ìwọ ni mo fẹ́ kó o jẹ̀yà ẹ lájẹ yó. Ṣùgbọ́n ṣọ́ra àwọn agbára tó lọ gbà yẹn, rọra o, kó má fi ṣàkóbá fún àwọn ọmọ ọlọ́mọ, nítorí ibi tó ti ń léwu tí ò kàn ẹ́. Ṣùgbọ́n ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á dúró tí wọ́n á gbé wọn níjà.
Alágbára ayé, ẹ rọra. Alágbára ayé, ẹ rọra. Olúwa ń wò yín o láti ṣèdájọ́. Alágbára ayé, ẹ rọra. Ibi tẹ́nìkan ti ń toko wèrè bọ̀ ni wọ́n ń torí bọ̀. Àwọn àgbà tó ń gbani náà ń gbani dànù. Bó bá ṣe gbé wa ni. Ṣùgbọ́n mo jẹ́ kan nínú àwọn àgbà tó máa ń gbààyàn. Mi ń ṣàgbà tó ń gbani dànù. Ìdí tó sì fi ń jọlá tó sì fi ń yọ̀ nìyí. Ṣùgbọ́n mo mọ̀ pé ó máa bá débẹ̀. Sórí obìnrin, ah, super chat again. Hallelujah. Thank you. Thank you. God bless all of you. God bless you. Thank you. God bless you. Thanks for supporting me. Ó máa bá débẹ̀. Sórí arábìnrin tó bú yẹn. Tẹ́lẹ́jú tì wọ́n, ìwọ lójú tì. Ìwọ ló ò ní làákàyè. Àwa jókòó síbi à ń fọgbọ́n orí ṣe é pé káyé ọmọ ọlọ́mọ lè dáa. Ìwọ ló ń wá káyé ọmọ ọlọ́mọ bàjẹ́. Báwo ló ṣe fẹ́ kọ́rọ̀ ẹ rí? Ẹni tó ń tòlú àtẹni tó ń bàlú jẹ́. Elédùmarè fẹ́ pọ́nlá fún. Arẹwà. Barrister ní ọmọ kinní kan ṣe kinní kan. Thank you, thank you, thank you. I love you so much. Iṣẹ́ nìyẹn, ìyá mi. Ọmọ lè yáyọ̀. Gbogbo abiyamọ ayé, ẹ̀ ní sọmọ nù láṣẹ Elédùmarè. Àwọn ọmọ yín ò ní kàgbákò. Lórí ọlá, lórí kọ́mọ ga, kọ́mọ níyì, kó nífọ̀kànbalẹ̀, ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ní ṣìṣe o, ẹ ní tẹ́nítìkà tọmọtọmọ. Sometimes when I think about Naomi, I cry. Not because of anything, but because, oh, I'm sorry. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Not because of anything. Mo mọ ibi tí mo ti ń bọ̀. Mo mọ ìdààmú àti ìrora. Mo mọ implication kí èèyàn kọ, kí èèyàn kúrò nílé ọkọ àárọ̀. Mo dẹ̀ mọ ohun tó wà nínú kí àwọn èèyàn dójúlé èèyàn. Ah, Arẹwà. Máa fi àsìkò yìí bẹ̀ ẹ́. Mi ì ní sọ bẹ́ẹ̀ mọ́ fún ẹ. Màá fi àsìkò yìí bẹ̀ ẹ́. Màá fi àsìkò yìí bẹ̀ ẹ́. Kó lọ sinmi lórí ọ̀rọ̀ Naomi. Lọ sinmi lórí ọ̀rọ̀ Naomi. Lọ sinmi lórí ọ̀rọ̀ Naomi.
Àjọ máa foníjàálẹ̀, a máa gbálá pẹpẹ lójú. Èmi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ Naomi mọ́, but èmi fẹ́ bẹ́ẹ̀ jà direct. Mi ì dẹ̀ ní kọ́ ohun tó máa ṣẹlẹ̀. Mo mọ ìdààmú àti wàhálà fún obìnrin láti gbé ìgbésẹ̀. O ò lè níbùjókòó bó o ṣe níyẹn, o ò ní níbùjókòó náà, o ò ní rẹ́ni gbà ẹ́ dọjọ́ alẹ́. Ọba òkè ò ní pèsè ibi ìdẹ̀rùn jókòó fún ẹ nítorí pé o yọ̀ nínú nǹkan tó bàjẹ́ nínú ayé ọmọbìnrin ẹgbẹ́ ẹ. I know what it is. Igi àkọ́ṣẹ́ èèyàn. Gbogbo ẹ̀yin abiyamọ, mo máa ń sọ fún yín, tọmọ yín bá ti ń pé ọmọ ọdún 13 pàápàá ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò lórí ìrìn àjò ayé wọn. Tí ìyá Naomi bá jẹ́ ọmọ àtijọ́ tí wọ́n fura ni, wọn ò ní kó sí ohun tán kó sí. Nǹkan ńlá kọ́ ló ṣẹlẹ̀ sí Naomi, ṣùgbọ́n for Olúwa, for God to be with her, to be able to accept and be strong to deal with this situation is not an ordinary and easy thing to do for 30 years old of age. Arewa, you are a destroyer. Ah! Bó ṣe gbomi lójú mi yẹn, wàá sunkún dọjọ́ ogbó ni. Because olóòdúró bó máa rẹ́yìn Naomi. But ó ti gbàgbé wípé ẹni tó lóun á rẹ́yìn èèyàn, ẹni tó ń lo ogun tó ní tóun bá bọ̀, tóun bá padà bá ẹ nílé, òun á bẹ́ ẹ sí méjì. Ṣebí tó bá padà délé gangan ló máa rọ́wọ́ fi má dà tó fẹ́ fi bẹ́ẹ̀ yàn. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ ẹ ṣe rí. As wicked as you are, because o ò láyọ̀, o ò rẹ́ni fẹ́ ẹ, o ò rọ́kùnrin gbà ẹ́ láwìn, o wá rẹ́ni tó ń yọ̀ tọ́lọ́run fún ní ibùjókòó. Ah! Mi mọ why tí Elédùmarè fi wò ó wípé irú obìnrin báyìí àbí irú ìyá báyìí ló yẹ kí n jẹ́, because ó wà nínú ẹni tó jẹ́ pé lọ́sàn-án gangan á pàdé, tó bá di lóru á fojú kanra wa. Irú ìyá tó yẹ kí n jẹ́ pẹ̀lú ènìyàn Arẹwà bọ́ tó máa bá débẹ̀. Iṣẹ́ tèmi ò lè jẹ́, àwọn àgbà kan wà tán máa jẹ́. Ó máa bá débẹ̀. Bó ṣe ń lọ káàkiri káàkiri ní Èkìtì, ọ̀la Iléṣà, ní Ifẹ̀, ọ̀la Oǹdó yẹn. Awo ò pé méjì, ọ̀kan ṣo nínú awo. Naomi, mo bẹ́ẹ̀ yọ̀. I congratulate you. Kábíyèsí ò lóun fẹ́ fikú pa Naomi, kò lóun fẹ́ da Naomi láàmú, ṣùgbọ́n bá ti wáyé páàrí òun là á rí. And obìnrin lọ̀tá obìnrin. Miriam walking with full force. Ashley is right there from the beginning, ideally to show up herself, and she did. And I know, and I'm still saying it, he know her participation, which I'll never, nobody can stop me for saying it. Naomi gbé àgbélébùú ẹ̀, Elédùmarè dẹ̀ bá gbé. Sister mi Barikis, Naomi carried her cross and God helped her. Sometimes you people look at people like, oh, hey, ah, oh. Nobody knows how to do it better. Only with the support of God. Before I realized, let me say, before I decided that I don't want to go with men or married again, I face a lot of challenges. But I make it so easy for me. If I'm dating you, don't even raise up, don't even talk about marriage. The only person that I believe that I'm going to marry, let me tell you people, is a friend of mine that introduced us together. She's the one that destroyed it. Despite the fact that the man itself, it's all over. He just want to dinging, dinging under anything. That is, you all know the circle that I made. It's not easy. I married my first husband, but I have problem with his mother for no reason. She just looked at me and said, "Ah, Ọmọ Èkó, you can marry her. I will never let you marry her." That is how I got into trouble. And those are the experience and the knowledge and how they taught me in my house. I mean, where I'm coming from, you have to respect everybody around your husband. I mean, in your family, in your husband's family. But no matter what I did, it never suited this woman. I was young then, probably like Naomi age, or not up to that. Everybody in the family loves me, only this woman. My husband would do everything for me. You know, he's the one that tear my flower, so I love him. And you know, we have a beautiful baby girl. Later, I didn't know when my mother said I have to go and drop the baby for my mother-in-law. I did. I did. I follow what my mother, the advice that my mother gave me. Now don't go there. When she grown up, she will know you, she will look for you. This is the story of my life. There are a lot of things that make me, that push me to be talking about Naomi, to be fighting for Naomi. Because as at then, I have nobody to fight for me. And I believe on what my mother told me. I left the child. I didn't go back. I faced my life. Ojare ìyá mi, thank you. After 6 years, my grandpa told me, "You need to remarry." I'm like, "Remarry? What is that? You mean I should go and marry another person?" I don't like the person that comes to my front. I don't even love to date anyone. But I listened to what he said. Ẹ̀yin abiyamọ, ẹ mójútó ọmọ yín o, ẹ mójútó ọmọ yín gan. Ẹ dẹ̀ máa fi àdúrà àti Àánú bá ọmọ yín rìnrìn àjò. Even though ẹ bá wà nínú obìnrin tí ò sí nílé ọkọ yín mọ́, if you're fortunate not to be with your husband anymore, make sure you look after your children very well. It's not about clothing them, it's not about feeding them. After 6 years, I married again and gave birth to a baby. First one, the second one. I came home one day and these two children were crying. I'm like, "Why are you crying? Go and sleep. Leave me alone," because I already, I went to a party, I already drink and everything. Then at the time, both these kids were telling me to look at the window. Immediately I look at the window, something told me, "Oh, nothing is wrong with your baby over there." I'm like, "What? Kí ló fẹ́ pa ọmọ mi?" The next day, I called my friend, two of my friends, and I called the malam that's so close for me. I said, I want, during then, that was Ankara Shigon, Ankara Shigon. I said, "Give my friend 6, 6 years and give me 6 years." So we go. As we came out of the bus, we sat there. Everybody were greeting me. "Oh, sorry for your loss and loss." My friend, I said, probably maybe the guy has died, maybe he's dead. What concern me if he's dead? I don't care. It's not my. When I get there, they told me my daughter has died 3 months ago. But for the father, my mother-in-law do not like me. She didn't come back to tell me. She never even want anybody to inform me. Then I start fighting. But I told them I would deal with them. Truly, I deal with them. I'm not Olorisha, I'm not anything. But I know my child is for me. She's from me. And I asked them later, how did the child die? They told me whenever they wake up in the morning, there are a lot of child that will come. They don't know where they were coming from. They will sit down with her. She will feed them. She will give them food. She will do this. She will do that. At night, they will told her they were going home. Then they will go back. The next morning, they will come again. They don't know where they were coming from. Then she will ask my mother-in-law that, "Oh, I want to go and see my mother." The mother will say negative things about me. Then she will tell them, "Well, she's the one that gave birth to me. Let me go and see her." The reviews. One day, Iyabode, she just wake up and call my mother-in-law that I want the best dress, the best dress. And she told all the friends that come a night before that day that you guys should not come tomorrow. We will be seeing again. When she wake up, she called that woman and said, "I want my best dress and I want all my jewelry that my father bought for me." They dress her up and she go back and sleep. By the time they will go back there, that's how she died. Immediately she dead, she come to me. Bí ẹlẹ́gbẹ́ ọmọ ṣe máa ń rìnrìn àjò nìyẹn tí wọn ò bá rí ohun tán fẹ́, ọmọ èmèrè tí wọn ò bá rí ohun tán fẹ́, bọ́n ṣe ń rìnrìn àjò nìyẹn. And this is how I lost 6 years old child from my first marriage. Arewa, I told you this story for you to know where I'm coming from and to know how people felt when they see something is damaging in somebody. Even though, not that my husband is not a flirt man, he's not a womanizer, no. But once anyone in the family or around the family do not like you in your marriage, Believe me, you are in problem because many people do not love Naomi in that marriage. That's the point of my story. They do not accept her, especially Kabiyesi's family, Kabiyesi's sisters, because they do not love Naomi, they do not like her, and that's why she's in trouble. But I'm surprised. Yorùbá ló máa ń ní ẹni tí ò bá nírú aṣọ lórí kọ́ kò lè mọ iyì ẹ̀. After all these things happen, I'm telling you the truth. My husband refused, my ex refused to marry again. He said he would never marry, talk less of having children. Because the only person that he loves and the child that he believes she will become great, be somebody to be seeing her mother through her, is no more. It's very hard to miss your first love, Arewa. The way you act, the way you do things, the way you put things together on Naomi's case could tell that you've never known what they call love or joy of love. You are a sadist. You just wake up one day and choose to be Naomi enemy. Wish her evil, wish her bad every day, say bad things about her. And you think it will not fall back on you? It will definitely fall back on you. After years and years back, I traveled to their side and I happened to see my ex, and he said, "Oh, I want you to pay a visit." And I went there. I saw the old woman sitting down. She cannot see anything again. She has turned to blind woman. And her son said, "Oh, do you know who's in front of you?" He said, "I don't know. Daniel." I said, "That's Iyayi." Iyayi. Ah, Iyayi dákun, foríjì mi. She now begging me to forgive her. After she have destroyed a good thing, after she have finished everything, she now begging me to forgive her. What else could I do? Nothing. I just look at her like, Olúwa ti ṣèdájọ́. That's the answer that I gave to her. So shall it be for you. Torí Olúwa máa ṣèdájọ́ ẹ̀, Arẹwà. Ọ̀rẹ́ ni tí nǹkan ẹ̀ ń bàjẹ́, inú ẹ̀ ń dùn sí i, Olúwa á ṣèdájọ́ ẹ̀. O ò lè lọ láì gbàdájọ́ lọ́dọ̀ Elédùmarè. Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi like, kẹ love, kẹ comment. Ẹ like, kẹ love, kẹ comment. Mi ì rí kankan lórí Facebook. Mi ò rí èèyàn kankan. Ẹ má wo mi níran now. Am I that bad? I just told you the truth story of my life. Because for this ọmọ tó wà lábẹ́ ìkòkò to be doing all what she's doing, she must have gone through some pains in life that she believed she can never wish anybody well. Arẹwà, tí o ò bá dunnú sẹ́ni tí nǹkan ẹ̀ da, ìdùnnú ò lè súnmọ́ ẹ. Ń ṣèpè. Báláyọ̀ yọ̀ kó bólóore yọ̀ kó ba lè ríre. Why are you so evil? Why are you so devilish? What is the anger between, I mean, towards your life that make you feel you should send Naomi enemy to pit? Well, here I am. For the fact that I miss my first lover, here I am. It's now late. The man is now late, but very unfortunate. I think he married to have two kids, but Fi kú òun náà lóbìnrin lè. Bí ẹ̀yin èèyàn ṣe máa ń ba ayé èèyàn jẹ́ nìyẹn. Bọ̀ ṣó fẹ́ gbọ́? Ìyàtọ̀ ní sórí tèmi o. Naomi máa ní adé orí ìdẹ̀rùn. Wàláì, mi ò sí nínú ibi tí wọ́n ti ń ṣèyàwó yìí. Máa múra báyìí gẹ́gẹ́gẹ́, tí máa gẹ gèlè mi báyìí, tí máa máa jó, tí máa máa play báyìí. Níjọ́ yẹn mo mọ̀ pé inú ìkákò ló máa wà. Torí ihun tó fẹ́ kó ṣe, o rò pé ó ti ṣe, but ẹni ìdójútì ló máa jẹ́ nígbẹ̀yìn. The woman now apologized and start asking me for forgiveness. But Olúwa ti ṣèdájọ́. What else can I say? The deed has been done. What can I do? Arewa. A word is enough for a wise. Olúwa á san fún ẹ níbi tó lérè. But bóyá o lè bá níbi tọ́wọ́ ẹ ti máa tó, I'm not sure. One thing people don't realize is to come out on this social media and talk is not something that is easy. When I first started, I came out so hard and I talk and talk and talk and talk. I don't care. But when they started, Arewa come to my dream and tell me, "Oh, hey, now you cannot, that's it. You can't come out on the show again." Arewa ọwọ́ ẹ̀ wọ̀. But mo jẹ́ ẹni tó jẹ́ pé ibi tó bá pè lórí ló ń wurun. Ẹnìkan ìdẹ́ forí tẹ̀lẹ̀. Lọ ṣàgbéjẹmọ́ o. Naomi ò ever disgrace anybody o. Ó ń sọ fún yín ni pé ilé mọṣú sàn jù kó jìjì. But mind you, be looking at that. Olódọ́kọ, olóṣègbè, olóyàṣọ, olóṣe síbẹ̀. She can show up herself, her beauty. But o ò lè gbójú síta. Kò lè bóde, kò lè bóde, ẹnì má ní tilẹ̀kùn mọ́rí, kò lè jáde, kò lè bóde, ẹnì má ní tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Ọmọ tí nǹkan kan ò bí. Olúwa tó fi omi ìlò kalẹ̀ tó ní kó mèso rí jáde, á tún bá mi ṣàlékún ìfọ̀kànbalẹ̀ fún Naomi. Nínú last video mi, mo sọ síbẹ̀, mo ṣàdúrà, mo ní Naomi, nígbà tí mo wish happy birthday, mo ní tàbá kọ́ bẹ́ẹ̀, mo ní Olúwa bá mi fún ẹ ní ibùjókòó ìdẹ̀rùn. Bẹ́ẹ̀ ni, tó bá dóko, so what? Tó bá ní boyfriend, kí lẹ fẹ́ kó ṣe? Ṣé wọ́n ń kígi bọ kinní ni? Ṣé bí kinní náà máa fi lu kinní? Ṣé bá ẹ kò tí ì fi nǹkan kan lu nǹkan kan látijọ́ yìí? Àbúrí ń ta ẹ́ ni, àbúrí ń ta ẹ́ ni. Mo rò pọ́n ti ń sà ẹ́. Ọlọ́pọlọ yòrò, ó máa ṣe kinní. Yeah, tó bá yẹ pé yẹn ló ń dùn ẹ́, ìwọ ò réèyàn rẹ pè ẹ́, o ò rẹ́ni re bẹ́ẹ̀ rìn, o ò sínú àwùjọ olóríire, o ò sínú àwùjọ àwọn alálùbáríkà. Ìdí nìyẹn tí ara fi ń ta ẹ́, ara ń ta ẹ́, ó múnira bá ẹ. Ah, bombastic. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ ò kẹ́ tó ṣe é. Ẹ má jẹ́ ká fi ìgbọ̀ngbọ̀nra, ìgbọ̀ngbọ̀nra ni mo pè é o, ìgbọ̀ngbọ̀nra. Tó bá gbé nǹkan wá ní gbòjogbòjo, ẹ jẹ́ ká fi ojú àgbà wò ó.
Ẹ jẹ́ ká tọ̀ ọ́. Tá a bá ta, tá a bá tọ̀ ọ́, á dẹrun onídìí o. Òun ló délẹ̀ yìí. Ẹ jẹ́ ká máa tọ̀ ọ́. Ṣé pé kì í ṣe bí ìrìn àjò ayé ẹ̀ ṣe máa rí nìyí? Ó ti wà nínú àkọọ́lẹ̀ ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé Elédùmarè kò fi Naomi sílẹ̀ nígbà kankan. Àwọn ọ̀tá Naomi, àwọn ọ̀rẹ́ Naomi, àwọn kinní kan Naomi, wọ́n lulẹ̀ lọ́nà wo? Ńgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo fans Naomi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jíjó ayọ̀ ni. God bless you, ma. You welcome. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jíjó ayọ̀ ni. Nítorí pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa rí àwọn nǹkan tá a fẹ́ rí. Kó jẹ́ pé níjọ́ yẹn báyìí, anata, aníyọ̀, anídùndùn, aládùn, alóyin, á ti lóyin jù. Ọlọ́run, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Èmi gángan nìyẹn, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Níjọ́ yẹn Naomi, wọn ò lè fẹ́ lomi ṣe mí. Ó dòódì. Àwọn ọ̀tá Naomi àwa wà ní kọ̀rọ̀, wọ́n wà lórí ìbànújẹ́ báyìí, wọ́n máa wá ké, wọ́n máa wá ké pé ah, ọ, ọ. Ìyẹn nìpín yín. Sọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ gan o. I thank all of you. Ẹ mọ̀ pé mi ì mọ̀rọ̀ sọ dáadáa, mi ì, you know. Oh, my sister, Sister Catherine, ẹ ṣáà jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀. Àwa gangan la wá, wọn ò ní fẹ́ lómi ṣe wá. Oh, hey, okay now. Tó bá ń dùn yín, ẹlẹ́pàṣà mọ́, ẹ Túndé onílù mi bá ń wọ́yọ̀ sí ẹ Àyìndé. Olórí bá mẹ́kẹ́, olórí májẹ̀dìyẹ. Ẹ máa ṣe, mo máa dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iyọ̀ lọ́wọ́ ẹyọ lórí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I thank everybody. I thank you. I thank you. I thank you. I thank you for joining me for this show. Please, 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 and please, and please, my wonderful, lovely mothers, my matured mothers, always when our children bring something in, both boys and girls, ẹ jẹ́ ká bá wọn rìnrìn àjò. Ẹ má jẹ́ ká gbàgbé o. Ẹ jẹ́ ká bá wọn rìnrìn àjò. Ẹ jẹ́ ká máa ṣàwárí ìrìn àjò ayé wọn. Ayé ti dà bẹ́ẹ̀. Christian ni mí, Mùsùlùmí ni mí, oníṣẹ̀ṣe ni mí. Ìyẹn ò ní ká má gbàgbéra o. A máa ń gbàgbéra o. Ìgbàgbé máa ń ṣe wá. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí ìgbàgbé ló ṣẹṣin tí ò dákó. Ah, Sister Janet. Well, I didn't see that. Maybe somebody can write something. Nǹkan tí Sister Janet kọ yẹn mi rí dáadáa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ṣàwárí ara wa. Ẹ jẹ́ ká ṣàwárí ìrìn àjò ayé àwọn ọmọ wa. Ká lè bá wọn rìnrìn àjò lágbára Elédùmarè. Gbogbo wa ò ní kú sọ́nà bí èéfín. Á jèrè àwọn ọmọ wa o. The Lord will bless all of us. Lágbára Ọlọ́run. Yes, Sister Janet. Kì í ṣe gbogbo obìnrin, not all wives that the family of, yeah, the husband family would love. I know it has been in existence. I know that. But not to this level. Even if they don't love you, doesn't mean they should wish you bad. Many of them do wish you bad. But you will always be a conqueror. Ó máa borí wọn gbẹ̀yìn náà ni. Yes, ó máa borí wọn gbẹ̀yìn ni. About marriage, I have another channel that is coming up next month. I call it Husband and Wife in Olden Days. Tọkọtaya nígbà ìwáṣẹ̀. Go there and subscribe to that channel because it's going to be sweet and interesting. We'll be talking about old marriages comparing to this generation marriages.
Okay? Till the time, I thank all of you for joining me today. Please, if today was the first time joining me, kindly please subscribe to my channel, YSK Lagis TV, and also click on the notification button so that whenever I come on live or I upload a video, you can be notified. I love all of you. On Facebook, I love all you, my families there. I love you and I always do. I thank all of you. I thank you for joining me and be with me today. The Lord Almighty will be with you and bless your journey and bless you. And lágbára Ọlọ́run, ipá ayé ò ní kẹ́nì kankan nù wá. A ní sunkún lórí gbogbo àwọn ọmọ wa. Èrè lọmọ ọlọ́jà ń jẹ, èrè lèmi àti yín máa jẹ o. Till tomorrow, God bless you. I thank you. Thank you. Bye.